Cute Abiola ó fojú winá òfin o. Ọ̀rọ̀ mọ̀ tó dójú ẹ, ṣebí kò pẹ́ kò pẹ́ yìí ẹ kí náà ń pè é, adẹ́rìn-pòṣónú tá à ń porúkọ ẹ̀ ní Trinity Guy tó ń ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ó mà ti sọ̀rọ̀. Ó ní aláwàdà tí máa ń ṣe skit yẹn, Abdulgafar Ahmed tí gbogbo èèyàn ń pè ní Cute Abiola, ó ní ah ah ah, ó ti fi aṣọ ọlọ́pàá, ó ti ta sí àgẹ̀rẹ̀, dandan ni yóò fojú winá òfin. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ gangan o? Kí ló fà á táwọn ọlọ́pàá fi yarí o, tán fi ní dandan Cute Abiola pé dandan ni kó fojú winá òfin? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé dẹ́sẹ̀, latest update ni, ẹkú jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan bó ṣe lọ. Ìròyìn kan èyí tó mọ̀ jáde báyìí ló ní wàrà sí sàmọ̀lámọ̀ ti gbọ́ níbi tí iléeṣẹ́ ọlọ́pàá tó ti ṣèlérí, tó ti fárígá o, wípé adẹ́rìn-pòṣónú ni Cute Abiola. Wọ́n ní Cute Abiola ti tàpá sófin. Wọ́n ní ẹ wá wo aṣọ wa, aṣọ ọlọ́pàá ẹ ń bẹ lọ́rùn ẹ̀, ń wá fi ṣe skit. Kì í wá ṣe pé fi ṣe skit nìkan, ṣùgbọ́n ipa tó fi aṣọ ọlọ́pàá kó ń wá ń rubbish. Alàgbà Adéjọbí tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ní Nàìjíríà ló mọ̀ sọ̀rọ̀. Ó ní dandan ni, ó ní Abdulgafar Ahmed tí gbogbo ènìyàn mọ̀ sí Cute Abiola, ó ní àwọn ó ṣèwádìí ẹ o, dandan à á ṣèwádìí ẹ. Ó ló sì ṣeé ṣe ká gbé lọ ilé ẹjọ́ kó fojú ba náà òfin. Ó nítorí pé ìwà tó wù yìí, ìwà tí ò dáa ni. Ó láṣọ àwọn ọlọ́pàá, ìyẹn alàgbà Olúmúyìwá Adéjọbí ní sọ̀rọ̀ o. Ó láṣọ àwọn ọlọ́pàá ni wọ́n fi ń tàràkà, ní wọ́n ń pọ̀trí àwọn ọlọ́pàá bí àwọn èèyàn burúkú, bí ẹni tí ò responsible láwùjọ. Ó ní ìwà tó wù yìí, ìwà tí ò dáa rárá ni. Ó ní eléyìí túmọ̀ sí wípé gbogbo àwọn ọlọ́pàá lọ́kùnrin lóbìnrin tí ń wọṣọ ọlọ́pàá, ó ń yẹ̀yẹ́ wọn. Ó ní tá a bá sì wòwe òfin, olófin sọ̀rọ̀ ń pa ẹ. Ó ní tẹ́ ẹ bá lọ nú òfin Nàìjíríà, ó ní section 251 of the Criminal Code and section 133 of the Penal Law, olófin ọ̀hún olókọ́ ọbẹ̀ gbàgàdàgbàgàdà pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ tàpá tàbí kó lu aṣọ ọlọ́pàá bó ṣe wù lóríṣiríṣi. Ó nítorí ẹ̀, ó ní tó ṣẹlẹ̀ yìí, ó ní dandan ni o. Ó ní kí Abiola ẹ̀ ń bàbá wọn rí pé àwọn ti ń wà báyìí, wípé yóò fojú balẹ̀ ẹjọ́, wípé ó ń pọ̀ tí àwọn ọlọ́pàá, wípé ìwà yìí, ìwà tó tàpá sófin ni. Ó tún wá sọ, ó ní gbogbo ẹ̀yin aráàlú ẹ, ó láwọn ti ṣèkìlọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún gbogbo àwọn tí ń ṣe fíìmù, àwọn tí ń ṣeré ìdárayá ni o, àbáwọn tí máa ń ṣe àwàdà, wípé ẹ yàgò nínú kẹ́ ẹ máa faṣọ ọlọ́pàá, kẹ́ ẹ máa fi tàkà, kẹ́ ẹ máa fi tàlàkà, kẹ́ ẹ máa fi tàkàsà. Ó ní ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó jọni lójú. Ó nítorí ẹ̀ fúdìí èyí, kódà wọ́n sọ, wọ́n ní sẹ́ẹ̀rí orí social media page ẹ̀, ó ní ní ogúnjọ́ àti ọjọ́ 24 oṣù keje tá a wà yìí, ó ní skit méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní ló ṣe tó jẹ́ pé aṣọ ọlọ́pàá ló fi yà, tí ó wá tó wá ṣe bí ìgbà téèyàn ń yẹ̀yẹ́ ọlọ́pàá. Ó ní bẹ́ẹ̀ ló ṣe rí. Ó nítorí ẹ̀, ó ní Cute Abiola yóò fojú winá òfin o. Alàgbà Olúmúyìwá Adéjọbí òun ló fi ròyìn ta o, ló sọ o wípé àwọn ó ṣèwádìí, báwọn báyìí ti parí ìwádìí àwọn lóní fínífíní ẹ, wípé àwọn ti ṣèkìlọ̀ tó pọ̀, pàápàá jùlọ fún gbogbo àwọn tí ń ṣe skit àtàwọn eléré orí ìtàgé, wípé kí wọ́n yàgò nínú ìwẹ̀. Oníṣùgbọ́n jọni lójú pàtó wá rí Cute Abiola, òun náà tún sán sọrú ẹ̀ sọ̀rọ̀. Ó ní ó lélẹ́yìí, ó ní tẹ̀ bá gbàgbé lọ́dún 2021, Cute Abiola yìí kan náà tó jẹ́ naval officer ńgbà yẹn, ó ní ṣe bí wọ́n gbé nígbà yẹn tí wọ́n detain ẹ̀, tí wọ́n sọ wípé ó lo aṣọ wọn, ó hùwà tí ò yẹ kó wù lórí social media, lórí pé ó lu aṣọ wọn. Ó ní ṣùgbọ́n jọni lójú kó tún dárú ẹ̀ wò. Ó ní fúdí èyí, Cute Abiola yóò fojú winá òfin o. Alàgbà Olúmúyìwá Adéjọbí òun ló sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, kọ́lọ́mọ̀mọ́ kó wa yọ. Ẹgbọ́n kílẹ̀ yìí náà tó rí sílẹ̀. Wọ́n ní àwọn fojú Cute Abiola, àwọn fi balẹ̀ ẹjọ́ pé ó lu aṣọ àwọn bí ó ṣe yẹ kó lù. Bóun ló ṣe rí lọ́dọ̀ tí ẹ wo information latest one tún leléyìí bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, mo ní kí n mú wá fún yín. Bẹ́ẹ̀ yìí ò bá tí subscribe sórí ìkànnì wa lórí YouTube ṣẹ́, ó yá, ẹ tètè subscribe sórí ẹ̀, kẹ́ ẹ tan notification bell yín lẹ̀, kẹ́ lè mọ gbádùn àwọn update wa lóòrèkóòrè. Bákan náà, ẹ lórí Facebook à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àràbà TV, ẹ follow wa, ẹ kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. TikTok náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ follow wa. Bákan náà, ẹ Èmi ní Twitter ní, èmi ní Instagram ní, èmi ní Thread ní, gbogbo ẹ̀ láwà. Ẹ follow wa ń bẹ̀ kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update èyí tá à ń mú wa lóòrèkóòrè. Ẹ bí tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, ẹ jẹ́rìí wa gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pé àníjójú wa fọ́, bẹ́ẹ̀ la sì ń jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀. Ẹ tó bá tún dìgbà míì, á tún mọ̀ mú tuntun wá fún yín bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.